Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Good morning, guys. Ẹ káàárọ̀. Mo kí yín ní tilé toko. Mo kí yín káàkiri. Ojúmọ́ ire ni o. Ojúmọ́ owó ọmọ àìkú baálé ọ̀rọ̀ àrítajé ṣe o. Ajú wa ṣe o. Ojú ò ní tiwa o. Àní fọjọ́ lọ́jọ́ lọ o. Á dáa fún wa o. Ẹ ṣé o, gbogbo èèyàn aládùúró tì mí. Ọlọ́run á bá mi dúró tì yín láàárọ̀, á dúró tì yín lọ́sàn-án, á dúró tì yín lálẹ́. Ọlọ́run á bá mi ṣe dáadáa fún gbogbo yín pátápátá. Gbogbo èèyàn aládùúró tì mí. Àbíkẹ́ Empire mi ọ̀wọ́n. My sweet sister. Báwo ni àwọn ọmọ mi ń kọ́? Ọlọ́run á ṣe dáadáa. Ìrànlọ́wọ́ á dìde fún wa o. DKY, mo rí fídíò ẹ lọ́dọ̀ Láyọ̀. Mo dẹ̀ ní kí n sáré wá set record straight. Gbogbo ọwọ́ tó ń fún mi ló yé mi. Gbogbo bó ṣe ń jù ló yé mi. Ṣo mọ̀ wípé victim tẹnà nàkúnà ní mí, so mo gbọ́n gan, ó dẹ̀ yé mi. Mo fẹ́ kó mọ̀ pé I am not into fracas. I will never partake in fracas. And as I want to maintain my steeze, I would advise you to maintain your steeze too. Ó sọ àwọn kankan bí báyìí sì máa play ẹ̀ wá fi ti ara ẹ gbọ́. Torí mo fẹ́ fún ẹ ní instant correction. Mo dẹ̀ fẹ́ kó adjust ara ẹ̀. Àwa ò ṣe fracas. Ẹ̀yin fracas lẹ máa bà tèèyàn jẹ́. Ẹ wá máa sọ̀rọ̀ bí ẹni tó ń tún tẹ́ni yẹn ṣe. But lókì ẹ̀ ń bà tẹ́ni yẹn jẹ́ ni. Ẹ̀yin lẹ máa rí òtítọ́, ẹ ní sọ. Ẹ̀yin lẹ máa ń ṣe bí ká ní pé kò sí oore kan tó lè ti ara Ísírẹ́lì yín jáde. Like I said, I'm a straightforward person. I have laid so many examples here on social media. How to protect your loved ones, how to defend your loved ones, how to be loyal to your loved ones. Come rain, come shine. Nínú òjò, nínú ẹ̀rùn, nígbà tó wà àti nígbà tí kò sí, nígbà tó fẹ́ mi àti ìgbà tó fẹ́ mi. Once I am loyal to you, I will be loyal till eternity ni. So ẹ̀yin tẹ́ ń ṣe fracas, ẹ̀yin ò understand gbogbo àwọn language yẹn. So mo fẹ́ pe àkíyèsí ẹ̀ sí àwọn ọ̀rọ̀ tó ń sọ níbí báyìí. So jẹ́ n play ẹ̀ fún ẹ kí wọ́n náà kò lè fi ti ara ẹ̀ gbọ́. Zainab, Aunty Abe, Aunty Abe TV, ẹ jọ̀ọ́ mà, any show tẹ́ bá fẹ́ ṣe, ẹ jẹ́ kó jẹ́ neutral show. Mi ò fẹ́ show, mi ì fáwọn show kan for now. Ẹ jọ̀ọ́ mà, mi ò tó gba nǹkan lọ́wọ́ yín, mò ń bẹ̀bẹ̀ ni. Nígbà míì wà, òye máa ń wà tí ó ń sọ̀rọ̀. Nígbà míì wà, ọ̀rọ̀ máa ń wà tí ó kì í sáyè. Ṣó ti ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ayé ò ní mú gbogbo wa. Ayé ò ní sọ wípé kò tán nídìí wa. Ẹ jọ̀ọ́, ta lélẹ̀? I am sorry. Ẹ jọ̀ọ́, bá mi block ẹni tó fi red sórí orúkọ ẹ̀yìn. Tẹ bá bá mi rẹ bá ń block, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, tí n bá ṣe tán, mo máa block ẹ o. Orí pọ́n tí ń fi red dead. Angel John, I will block you. Stop posting rubbish here. I will block you. Ẹ má comment Sunday.
Mo máa block ẹ̀ sìn. Ṣé yẹ yín? Ẹ jọ̀ọ́, má comment sí ọ̀dọ̀ ẹ̀, má comment sí ọ̀dọ̀ ẹ̀. So Àǹtí Abbey, mo bẹ̀ yín ni, mo bẹ̀ everybody, gbogbo ẹ̀dá tó bá mọ̀ lọ́kàn ẹ̀ pé òtítọ́ ló gbé dání. Ẹ rí i pé mi ò kí ẹ̀ nípa views. Láti 2019 náà ti report Instagram mi, 1.5 or 1.6 ni mo wà for good 4-5 years nísìn. Instagram page mi ò grow, kò kàn mí. Tọ́lọ́n bá ti ń bá mi ṣe tí business mi ń grow, I'm fine. Facebook mi, I think 1.8 or 2 million ló wà ní 2009 yẹn, yàbí one point something ṣàmì ìṣàmọ̀. But nísìnyí, ó dá kó ti wá sí 1 1. Pẹ̀lú 1 1 yẹn, ẹ rí i pé dáadáa tí mò ń ṣe lọ́dún yìí ó pọ̀ jù gbà tó wà ní almost 2 million lọ. So I am not after social media validation. I am after what I can give back to the society to help the society grow. That is what I am after. So wá gbọ́ nǹkan tó sọ fúnra rẹ̀. Wá gbọ́ jẹ́ǹbẹ̀ láti bí.
Èmi mo ní Lizzy, Lizzy ló ní mí. Mi ò kò nídìí àwọn ọmọ, mi ò nídìí àwọn ọmọ Yọ̀ ní nídìí mi bá.
Ń bọ̀. Máa gbọ́, jẹ́ǹbẹ̀ láti bí, jẹ́ǹbẹ̀ láti bí.
Ẹ ṣe gan o, ẹ̀yin olólùfẹ́ DKY. A fẹ́ ká gbọ́ gbogbo bí ọ̀rọ̀ ṣe ń lọ lórí ìkànnì láti bí wákàtí mélòó kan ní Facebook ti ń gbóná. So àwa fẹ́ mọ́ ọ̀rọ̀ wá fún yín, a kò fẹ́ máa yẹ kó a fẹ́ máa monitor bó ṣe ń lọ. Àwọn ò já o.
Ẹ má comment sí under Angel John yẹn, mo máa block ẹ tí n bá ṣe tán. Mo máa block ẹ. Ẹ má comment under ẹ, ẹ má distract mi. Mo pa ṣẹ̀ṣẹ̀ jí ni. Ẹ jẹ́ ká learn lesson tá a fẹ́ learn. Each show tí n bá ṣe is going to be a lesson, please.
Kódà ìjà èmi àti Alájà Lizzy ti parí, mo ti gbà kọ̀ọ̀kẹ́ mi.
Ìwọ náà máa gbọ́, ìjà wo àtàlájà Lizzy ó ti parí, ó ti gbà kọ̀ọ̀kẹ́ ẹ̀ padà.
Padà, mo ti di mánéjà kọ̀kẹ́ padà. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀yin keeping internet, ẹ mọ̀ pé mi.
Ṣé o rí i pé saga ló ṣe ń ṣe lórí fracas ló ń ṣe? Ó gbà kọ̀ọ̀kẹ́ ẹ̀ padà, ìwọ ló là kọ̀ọ̀kẹ́ ẹ̀. Saga ló ń ṣe, saga ló ń ṣe. Ìwọ náà máa gbọ́n sìn, ó ti gbà kọ̀ọ̀kẹ́ ẹ̀ padà. Kò dìgbà tó bá wá fẹnu sọ pé ó gbà kọ̀ọ̀kẹ́ ẹ̀ padà. Látòrí iṣẹ́ ẹ̀, jẹ́ ká rí impact ẹ̀ tó add value mọ́ society. Ó níbi gbogbo wa ṣe máa ń connect without even mentioning names. Wọ́n kọ ẹ̀pà gbóyèmíká, wo connection wọn, wo show wọn tó ń kọ ẹ̀pà gbóyèmíká bá ń ṣe show. Ìwọ náà wo nǹkan tó máa ń deliver fún wa. Gbogbo ibi tọ́rọ̀ tó bá sọnù sí, òǹkọ ẹ̀pà gbó máa lọ yọ síta. It's not by coming online to converse. Your contribution to the society ló máa sọ fún wa pé, ah, ìwọ náà ò ti ń sòótọ́. Ẹ̀yin ẹni lẹ́gbàá dé náà, wo crowd tí lẹ́gbàá tó ń kó, wo bí lẹ́gbàá, wo báwọn èèyàn ṣe respect ẹ̀, wo bí lẹ́gbàá, wo bó ṣe gain crowd. Tó bá sọ wípé kán fi level ẹ̀ ní industry, wọ́n ti lẹ́gbàá, wàá bí lẹ́gbàá, wàá bí Lizzy nínú orí social media. But people in diaspora are tired of lies, hatred. Àwọn tó jẹ́ pé most of them, ilé tẹ́lómi gbé inú igbó ni, ẹlòmíì kò mọ́kọ dání, ẹlòmíì gbogbo àwọn ọmọ ti lọ fẹ́ ọkọ fẹ́yàwó. Some of them are alone in their room, and if they come online, it's all about negativity tó then deteriorate health wọn. So diasporas, they don't want any negativities again. The atmosphere has changed. You've been coming to Nigeria. Tell us your experience. People will come and watch you. Someone like me will come in and call in and do contributions. I don't fight, you know me. Because I don't do saga, I don't hate anybody. Shey you understand? Come and tell us your experience. But to deko in a positive way, not in a negative way. But to deko tó bọ́lẹ̀ ní airport. Gbà tó délé, àwọn bolo tí ẹ̀rọ pé kò lè develop tó ti develop. Báwo lójú títí ṣe rí? Ṣèjọba Nàìjíríà ń try? Àbókù díẹ̀ káàtó. Sọ̀rọ̀ nípa iná, Sọ̀rọ̀ nípa security, sọ̀rọ̀ nípa environment, you will gain people's hearts back. Ṣó ti yé? You will gain people. So please, please, ìwọ náà máa gbọ́ nǹkan tó ń sọ.
Náà mi lè má ṣe kí má ṣe bíi weather. Ẹ weather ti mẹ́mí náà báyìí, èmi náà ti ṣéǹjì báyìí o.
Ṣe ti rí sí pé rí pé fracas ló ṣe ń ṣe, rí pé fracas ló ń ṣe ń sìn.
Èmi mo ní Lizzy, Lizzy ló ní mí. Mi ò kọ́ nídìí àwọn ọmọ, mi ò nídìí àwọn ọmọ warrior mi ò nídìí.
Warriors are powerful. Warriors are intelligent. Warriors are loaded. Warriors are kind. Warriors are achievers. You don't understand? If you don't want warriors, you don't want Lizzy. You cannot take warriors from Lizzy. You cannot take Lizzy from warriors. Lizzy Anjorin is Warriors Project. They took their time. What time tí mo ṣe show three, well, time tí mo ṣe show. Look at them. 341. Mi ò ra káàdì fún wọn. Mi ò ra data fún wọn. Àdè kì í há owó ń bí. You see how they build Lizzy Anjorin. They dedicated their time, their life, their money, their homes, their loves, their children. Lizzy Anjorin is Warriors Project. Lizzy Anjorin, I am proud to tell you that Lizzy Anjorin is Warriors successful project. You don't get me? So I just want to set a straight record. So if you want to address me, you go by Warriors. You respect them, you talk to them with utmost respect. Kẹ́ ẹ tó porúkọ Lizzy lẹ́ẹ̀kan, ẹ máa pe Warriors nígbà ẹgbẹgbẹ̀rún. Ó ti yẹ.
Mi báyìí o. Ẹ mọ warrior, mi fẹ́ yín bí báyìí o. Èmi àti Lizzy là ń parí ìjà. Ṣẹlẹ̀ yìí.
Kò sí nǹkan kan tó ń jẹ́ Lizzy. Wàá rí pé Lizzy tó mọ̀ nígbà yẹn, nígbà táwọn Warriors gbà mú, she now becomes a chief missus. A chief missus with many S. So next time you want to address Lizzy Anjorin, kindly add Warrior President, because I can't go out without my armor, and my armor is Warriors. So lórí tiyín náà máa jára wọ yín sìn.
Wèrè ọmọ warrior yẹn, mi ní kan bá ń ṣe olórí.
Má pè wọ́n wèrè o. Ah, DKY, tó bá mọ Warriors, ó ti mọ̀ yàn, má pè wọ́n wèrè o. Mo pardon ẹ because mo wá set record ni. Àbúrò pé àwọn olùṣì ẹ̀dá ló wà nínú ẹgbẹ́ Warriors ni. Àwọn olóríire ẹ̀dá ló wà ńbẹ̀. The only ẹgbẹ́ tó máa ń ranra wọn lọ́wọ́ tí ò dẹ̀ kí ń déta. The only ẹgbẹ́ tó máa ń empower ara wọn lábẹ́lẹ̀ tètè kejì ò dẹ̀ ní gbọ́. The only ẹgbẹ́ tí wọ́n máa ń ṣe oore tètè kejì ò ní gbọ́. The only ẹgbẹ́ tó mú oríire wá sí Facebook. The only ẹgbẹ́ tó mú oríire wá tó fọ Facebook mọ́. The only ẹgbẹ́ tó ṣí àwọn èèyàn lójú. So Warriors, it takes ẹni tí ò tí ì fi bẹ́ẹ̀ já sójú ayé láti pè wọ́n ní wèrè. Even l'Abuja wọ́n recognize wọn, all over the world wọ́n recognize wọn. Ó rí i pé the only ẹgbẹ́ tí ò ń tọrọ bára nìyẹn, the only ẹgbẹ́ tí ò gba monetization, the only ẹgbẹ́ tí ò gba donations, the only ẹgbẹ́ tí ò gba ẹ wá dáwó afẹ́ṣegbá. That's the only ẹgbẹ́. Ayé team, ẹ má bínú o, ẹ jẹ́ kí n pọ́n àwọn Warriors lé. Ẹ mọ̀ pé ayé team àti Warriors àjọlẹ̀pọ̀ ni. Orípa àjọlẹ̀pọ̀, orípa wà successful minded. DKY, wo Ayaba Faramade. Ayaba Faramade, wọ́n ṣe fracas nígbà kan. Nígbà tó yá, tí ìyá wa dẹni tí àwọn ọba wa wò pé ah, obìnrin ní ọpọlọ. Iṣẹ́ tí irú Ayaba Faramade ṣe sílẹ̀, irú Ayaba Faramade ló fún irú àwa ní soft landing ní dáadáa. You don't understand? So Iṣẹ́ tí Ayaba Faramade fi sílẹ̀, òun nírú wa wá wò pé ah ah, social media yìí ó gbọ́dọ̀ mọ́. Ó rí Ayaba Faramade ni. Pátá Ayaba Faramade wá sí Nàìjíríà, ǹjọ́ wo ló ti rí Ayaba Faramade kó wá ní ọba Ọ̀yọ́, mo ti bá yín parí ìjà o, àmọ́ mi ò fẹ́ ráwọn aráàlú yín? DKY, farabalẹ̀ kó lẹ́nu, farabalẹ̀. O ti ń wá sí Nàìjíríà, èmi ò fọlọ́pàá mú yín, èmi ò léèyàn kiri, èmi máa ń wà nípa pé kéèyàn ṣoríire ni. Ìgbà tá Ayaba Faramade bẹ̀rẹ̀ sí ní wá sí Nàìjíríà, ó rí bí Ayaba Faramade ṣe turn everything, and within short period she has built like two houses. She has done a lot of good things. She can wake up, Ayaba Faramade can feel like mo fẹ́ lọ jẹ breakfast ní Nàìjíríà, and it will happen. Ṣó mọ reason? Ó mọ èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó mọ èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá rí èèyàn tó bá jí láàárọ̀ ní London, tó bá ní mo lọ jẹ breakfast ní Nàìjíríà, ó mọ èèyàn ni o, ó dẹ̀ lẹ́nu. So learn from her, please. Be humble, stay out of fracas, stay clear. Sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀ mọ́. Orí ẹ sábọ̀dù ni o. Ó rí pé gbọ́n tó ń polówó ọjà fún wọn ò rí wọ́ọ̀nù mú níbi kan máa mú àfù, níbi kan máa rí draw. Ẹ ti yẹ. So lórí Ayaba Faramade, she was in Lagos last week. Tomorrow I think she's coming to Lagos again. No, kéèyàn ṣiṣẹ́ Central Bank in Nigeria of today, ó gbọ́dọ̀ máa pààrọ̀ Èkó bẹ́ẹ̀. Kí ló mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀? Fèèyàn mímọ̀ sọ̀rọ̀. So DKY, please, mo gbọ́.
Ìbò ni ẹ̀yin lẹ́tí Lizzy débi tó délé ni.
Ó pe àwọn tó ń patronize mi olólórí ibú ni wọ́n. Ó láwọn náà tí Lizzy débi tán délé ni. Ńgbà tí Lizzy wá pẹ̀lú wọ, níbo ló ti Lizzy dé? Òun tí Lizzy lọ náwó tí ò yẹ kó ná. Òun tí Lizzy lọ kọlù yàn. Àbí? Òun tí Lizzy fún set up. Nígbà tí wọ́n wà pẹ̀lú Lizzy lánàá, ṣebí wọ́n secretly record Lizzy ni? DKY, ẹ rí i pé fracas ló ṣe ń ṣe. Àwọn tó refurbish Lizzy, olólórí ibú ni wọ́n. Àwọn tó ń bless Lizzy, àwọn tó ń bá Lizzy ralé, tó ń bá Lizzy ralẹ̀, tó ń bá Lizzy raṣọ, even if they don't need it, they still buy to promote Lizzy. If not for warriors tí wọ́n pè lólórí ibú yìí, níbo ni Lizzy ò bá wà lé nígbà tí wọ́n gbógun dìde? Ṣé wọ́n gbọ́ pé warriors record mi rí bí wọ́n ṣe record mi? DKY, mo béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn náà ti Lizzy kó lọ jà, àmọ́ wọ́n tó ń secretly record Lizzy, ìwọ ò tì mí kí n lọ jà. Àbí ìwọ tó ń gbàbọ̀dé lọ́dọ̀ àwọn ọ̀tá tó lé mi dé Facebook, tó tún sọ fún Lizzy pé kó fọkàn balẹ̀. Àbí olórí kí ni wọ? Mo fẹ́ lè ya ẹni o. Má jẹ́ kí n tún gbọ́ pé o bú warriors mọ́. Ìwọ náà wò náà, ṣé warriors ló lórí ibú? Àbí ìwọ tó record ẹni tó wá? Ṣé warriors ló lórí ibú? Àbí ìwọ tó jẹ́ wípé ẹni tó jẹ́ pé àdìmúlà Lizzy Anjorin, tó jẹ́ pé àdìmúlà ní Lizzy, àdìmúlà fẹsẹ̀ méjèèjì ó fi wá mú ẹ, o ò dẹ̀ dì í mú kó o là wá ní àwọn kan ló lórí ibú. Torí pé fracas ló ṣe ń ṣe.
Especially ẹ̀yin Dikampi.
Bá farabalẹ̀, ó láwọn kan di
Mo especially ẹ̀yin Dikampi yẹn.
Kò sí nǹkan kan tó ń jẹ́ Dikampi. Kò sí nǹkan kan tó ń jẹ́ Dikampi. Àwọn tó rí òtítọ́, tó gba òtítọ́, tó sá lọ́nà ọ̀rọ̀ lẹ́yìn ń pè ní Dikampi. They are not Dikampies. They only embrace truth. They embraced success. Tí wọn ò bá rí òtítọ́, wọn ò ní embrace, kò sí, wọn ò decamp.
Wọn ò di camp, wọ́n gba òtítọ́ ni. Ṣé o mọ̀ pé popular caller kan wà lórí péjì mi? Ṣé o mọ̀ pé mo ní popular caller kan? Kó lè bá mọ ibi tí inú ti wá tó mọ́ dé. Caller wa ó máa rí everywhere representing Lizzy. Ǹjẹ́ wọ́n rí ká tún fàyè gba caller mi? Ó dijọ́ tí caller ti wá yẹn tó bá tún wá mú ẹlòmíì tó fà á wá, bá a ṣe lóyà tó nìyẹn. Ṣe orí strategy tá a fi gbé òtítọ́ wá? Wàá rí pé caller yẹn tó bá kọlù ń bí, tó kọlù ń bí, tó kọlù ń bí, tó kọlù ń bí. Ǹjọ́ orí ká bàjá rí? Ṣé o notice pé caller yẹn nìkan ṣoṣo ló máa ń pè sórí show mi? Ìtumọ̀ ẹ̀ ni wípé a kì í ṣe cult member. A gbé òtítọ́ wá ni. We are not just a warrior, or we are not just warriors. We are champion. Ìjọ champion la gbé wá. Ìjọ òtítọ́ la gbé wá. Bánàbí wa Muhammad sallallahu alaihi wasallam, bí Ọlọ́run ṣe rán wọn wá pé kán gbé Islam wá fún àwọn èèyàn láti mọ ọ̀nà òtítọ́. Wọ́n gbé Jésù Kristi, olùgbàlà aráyé, ọmọ Ọlọ́run, wá fi àwọn èèyàn sọ́nà Kristẹni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe gbé Lizzy Anjorin àti ẹgbẹ́ champion warriors, ó gbé wa wá láti wá fọ Facebook mọ́. Gbogbo ibi tá a bá lè ta òtítọ́ dé láti dá àwọn èèyàn padà sí ojú ọ̀nà òtítọ́, òun la wà after. Mo sì ń bọ̀ wá sọ fún ẹ iṣẹ́ táwa wá ṣe níbí. Wá rí pé àgbowó àgbòbí, àwọn kan ní, àwọn kan di ó kù díẹ̀ káàtó. Gbogbo wa la mọ̀ bá a ṣe jọ ń yí mọ́ra wọn pẹ̀lú òtítọ́ níbí báyìí. Àwọn tí ò nínú wa, wọn ò ní àwọn tó ní lára. Àwọn tó ní, wọn ń tó bá fún àwọn tí ò ní láàrin wa, ò lè gbọ́ níta láyé. We empower with dignity. We empower with our sweat. As in, tó bá fẹ́ empower nínú ẹgbẹ́ wa, at your own convenient time ní a force anybody. Èmi tí mo wá jẹ́ bíi president, orí mi kí n gbégbá bára rí, kàkà kí n gbégbá bára, màá ṣe 10 hours show, màá ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, màá máa ṣe show, màá máa polówó ọjà mi. Ìtẹ́lọ́rùn lórí ta fi dúró.
Ẹ̀yin lẹ kó bá kànkẹ́ ọmọ gidi ní.
Okay. Ní 2024 náà kó bá mi gbà tí mo bọ́ lọ́wọ́ Ẹsábọ́ọ̀dù, tí mo bọ́ lọ́wọ́ ẹ̀ àti tí mo bọ́ lọ́wọ́ gbogbo yín pátápátá náà kó bá mi, wọ́n kó bá mi tí mo fi wọnú shopping mall tuntun. Abó ti gbàgbé pé ńgbà tẹ́yìn wà pẹ̀lú èmi, inú ìkọ̀tà ni mo wà nínú ṣọ́ọ̀bù ẹlẹ́gbẹ̀ẹ́ kan tẹ́ ẹ tún fi ń bú mi lójoojúmọ́. Gbogbo eré tẹ̀ ń sá bí mi ṣe ní gòkè ọ̀la, bí mo ṣe máa kúrò ní kọ̀tà tí màá lọ bọ́ sínú kọ̀ǹténà lágboolé kan ní gbogbo eré tẹ̀ ń sá fún mi nígbà yẹn, nígbà tí mo mẹ̀yìn. Gbogbo eré burúkú tẹ̀ ń sá fún mi, bí mo ṣe máa kúrò ní 10 feet ṣọ́ọ̀bù yẹn, ṣọ́ọ̀bù ẹlẹ́gbẹ̀ẹ́ kan, ṣọ́ọ̀bù bẹ̀rẹ̀ wọ́ ẹgbẹ́ kan yẹn, bí mo ṣe máa lọ gba kọ̀ǹténà sínú inú horo kan. Ọlọ́run ló yọ mí, inú kan ló yọ mí, orí ló kọ́ mọ yọ. Ó rí pé ńgbà tẹ́yìn kúrò nú ayé mi, mo múfù kúrò nú ẹgbẹ́ kan, mo lọ sí shopping mall. Ńgbà tẹ́ kúrò nú ayé mi, mo dẹni tó má rí, mo bímọ. Florida Estate. Ńgbà tí mo tún rò pé bóyá ẹ máa jẹ́ èèyàn, tí mo tún ṣe bí ẹni tó fẹ́ dáríjì yín, ṣe lẹ tún gba Florida Estate dànù. Ó rí, mo yá dúró sórí ọwọ́ ara mi. Láàárín pé mo tún dúró sórí ọwọ́ ara mi pẹ̀lú àwọn warriors mi, mo tún ti lọ ṣe California Paradise City tán dẹ̀ bo wìtìwìtì tán rà. Tó bá jẹ́rú àkóbá yẹn ni ò dá lójú ẹ̀yin tẹ́ ń ba tèèyàn jẹ́, tẹ́ ẹ máa gbéyàn kúrò Lẹ́gbẹ́ ẹni tó ń lọ mọ́tò, tẹ́ máa sọ dẹ́ni tó ń fẹsẹ̀ rìn, tẹ́ máa gbéyàn kúrò lẹ́gbẹ́ ẹni tó ń lo ṣọ́ọ̀bù ẹgbẹ́ kan, tẹ́ máa sọ di container nu lungu. Fi wọ́n lẹ̀ o, irú àkóbá wọn yìí dá o. Warriors, ẹ jọ, ẹ continue. Àwọn kọ́lù àkóbá yín yìí, ó dùn mímí o. Àkóbá kéèyàn máa ní shopping mall, kéèyàn máa ní estate, kéèyàn máa taṣọ alárànbarà, kéèyàn máa ta gold, kó máa ta diamond. Irú àkóbá yẹn ló dáa. O ṣe, mi ò fẹ́ àkóbá, mi ò fẹ́ òótọ́ tiẹ̀, mi ò fẹ́ oore tiẹ̀. Oore kó oore lóore tiẹ̀, oore àlùsí, oore jáànámọ̀, oore tẹ́ máa sọ̀yàn, oore ìjàṣá torí 10,000, 20,000, 50,000, 100,000. Oore tiyín nìyẹn. Tẹ́ ẹ̀ mú ilé ọlá ẹ̀ wó palẹ̀, ẹ̀ mú gbogbo àwọn Yorùbá tó wà Nàìjíríà, ẹ̀ sọ wọ́n dolórí burúkú. Oore gbogbo àwọn Yorùbá tó wà ní diaspora, ẹ̀ sọ wọ́n dolóṣì. Ẹ wá jẹ́ káwọn ẹni ẹlẹ́ni kán dèrò hospital. Fílẹ̀ o, fàkóbá wọn yẹn lẹ̀, àkóbá wọn yẹn dùn, kò lè yé wọ. Tó bá ràrò jinlẹ̀ ni tọ́lọ́run bá ṣe ẹ lójú ẹ̀mí, wàá tọrọ fúnra àkóbá àwọn warriors.
Lizzy, wàláì tí àwọn máa ń sọ, mo ní tẹ bá ń bá Lizzy sọ̀rọ̀, you will love her.
Ah, ó tiẹ̀ ṣe orí pé gbà tó gbé voice note mi síta, orí pé kò sọ̀rọ̀ èèyàn o. Tó wáyé pé mo lọ sọ àṣírí pamọ́ sí ẹ lọ́wọ́ tí mo lọ fọkàn tán ẹ, bó o bá ṣe pa mí dànù nìyẹn. Àbí tó wáyé pé mo ti lọ sọ̀rọ̀ Aláàfin fún ẹ, èmi kú mọ̀ pé òun record, mo ní bá fojú sílé ni. Orí pé mo sáré wá fún ẹ breakfast ní kótó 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 tutù. Tó wáyé pé mo lọ sọ̀rọ̀ àwọn onítíátà kan láburú, orí pé ìjọ́ tó gbé voice note mi síta, mo yá gbé síta, ìwọ ló kọ́kọ́ send fídíò ẹni yẹn sí mi. Ìwọ náà wo oore tẹ̀ ń ṣe lórí Facebook. Ẹ wá mú gbogbo àwọn èèyàn ní kán máa donate, wọ́n máa fún yín 10K, 50K. Esabod ló ń gbowó jù. Esabod wá ń fowó travel out káàkiri àgbáyé, àwa máa jẹ́ ìpìnì fún ẹ. Tẹ́ Esabod bá jẹ́ ìpìnì fún ẹ, á tún pè ẹ́ lólè amrọ̀bà. Esabod tó bá rí páyé tí ń gba tiẹ̀ o, á tún ba tiẹ̀ jẹ́. Ìwọ DKY, àbó rí nǹkan tí Esabod máa ń ṣe ni, ń tẹ́ máa ń ṣe nìyẹn nu fracas. Tẹ́ Esabod bá ti rí pa ayé màá ti ń gba ti DKY, abá lòun gbéṣẹ́ fún ẹ o, ó ti jalè ojówó, á tún mú aṣọ ẹ̀tẹ́, á wọ̀ fún ẹ, wàá tún padà sí minus zero, á tún lọ crawl lábẹ́, á tún dẹ okùn ẹ o, á tún dẹ okùn ẹ o. Jọ́tẹ́ Esabod bá tún rí pé ayé màá tún ti fẹ́ gba tiẹ̀, pé viewers ẹ ti fẹ́ máa lọ òkè, àti kí á tún já ẹ wálẹ̀. Ṣòrí káwa ṣe bẹ́ẹ̀ nú ẹgbẹ́ ń bì báyìí. Èèyàn wò mí, ìgbà míì èèyàn 100 á wò, ìgbà míì 1,000 á wò, ìjọ mi 300 ló máa wò. Ní títí torí pé 300 ló wò mí, kí wàá lọ máa bú ẹni tí ó ṣẹ̀ mí, àbí kí ni mo fẹ́ dalé ọláwó. Ẹ̀kọ́ wà lára tiwa láti lẹ́ni fọmọ tó bá fẹ́ jẹ́yàn nú ayé. Tó bá ń bá Lizzy sọ̀rọ̀, ìwọ náà rí wípé ọ̀rọ̀ tí Lizzy ń sọ, tó jẹ́ pé record ni ìwọ ṣá Lizzy sí, tó wá manipulate ẹ̀ tó fẹ́ fi pa Lizzy, ọ̀rọ̀ yẹn wá ní gbogbo àgbáyé tó ń tẹ́tí sí, tó ń pàtẹ́wọ́ sí, tó ń ṣàdúrà fún mi láàárọ̀, ṣàdúrà fún mi lọ́sàn. Gbogbo ẹ̀dá tó rò pé àwọn ò lè nílé lẹ́kọ̀ọ́ láyé, wọ́n wá dẹni tó nílẹ̀ ńsìn tó ń bẹ̀rẹ̀ ilé wọn. Gbogbo ẹ̀dá tó rò pé àwọn ò lè kọ́lé láyé, àbọ̀rọ̀ tí mo bẹ́ ẹ sọ kọ́ nìyẹn. Olóòfẹ́ ní kẹ́ máa bá tèèyàn jẹ́, olóhùn ló ń fẹ́ yín níjọ́ yìí, kẹ́ ẹ rẹ́ni tó lọ́lá, kẹ́ ẹ pàdánù oníyẹn gangan nìdùnnú tí yín. Ó bá mọ àwọn tó wà nínú Warriors DKY, tó bá mọ àwọn tẹ́ ẹ sọnù nínú àwọn ẹgbẹ́ fracas yẹn, aláàtọ̀ yín sọ̀rọ̀ jọ̀bọ̀jọ̀bọ̀ nù. DKY, aláàtọ̀ yín ó sẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Mo ń bọ̀, mo ń wò ni o, rẹ̀ pàjá mi lókè nísìn. Okay. Mo pé bí àyàn kan ló lọ nu ajá mi. Mo gbóhùn ajá, ẹ ṣàgbọ́n. Ó dá pé táyà halẹ̀. So mò ń wò wọ́n pé èèyàn kan ló wà pẹ̀lú wọn. So kì í ṣe èèyàn kan. Kọ́ máa lọ nu ajá mi. Elizabeth Adémọ́lá DKY, tó bá mú àwọn èèyàn tó wá ń wo fracas yẹn, ah, ọbẹ̀ àwọn èèyàn gidi, àwọn alálùbáríkà, Ẹ̀yin lẹ́kọ̀ọ́ fi rọ́ lọ tọ́jọ́ wọn mentally. Àwọn alálùbáríkà èèyàn. Kébì, ó dùn mí tó tètè tarọ́ ẹ, tó tètè tó tọ́. Ó dùn mí tó ẹ pé irọ́ ló fayé ẹ̀ ta. Ó rí lẹ́gbàá tó dé lánàá, a máa sọ̀rọ̀, a máa ṣiṣẹ́, a máa sọ̀rọ̀, a máa ṣiṣẹ́, a máa sọ̀rọ̀, a máa ṣiṣẹ́. Ó rí lẹ́gbàá, orí bọ̀dẹ̀ pàgbó. Tó bá rí bọ̀dẹ̀ pàgbó, tó bá ro àmàlà wa máa fi jẹ skin ẹ̀ báyìí. Orí bí bọ̀dẹ̀ pàgbó ṣe look healthy ajọ́ tó ti kó lọ́dọ̀ ẹ̀ sábọ̀dù. Ìwọ rí irun funfun lórí bọ̀dẹ̀ pàgbó. Orí bọ̀dá mi gan, orí bọ̀dá mi tó pa yẹn, tó bá rí, ó ń dán bí ìfúrọ̀ ọmọ kókó ni. Bọ̀dẹ̀ pàgbó, tó bá rí skin yẹn, ó dùn mí tó tètè gba òtítọ́ gbọ́. Kébì, òtítọ́, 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 ó dùn tó. Kébì, ìwọ mọ̀ pé téèyàn bá ṣoríire nìwọ náà máa ṣoríire ni. Ó mọ̀, ó ń bá tèèyàn jẹ́, ó mọ̀ pé tíẹ̀ náà máa bàjẹ́ ni. Orílẹ̀ ọlá nílẹ̀, ó ra sìmẹ́ǹtì àti búlọ́ọ̀kù kó bá wọn protect bómi ò ṣe ní wọbẹ̀. Orílẹ̀ ọlá nílẹ̀, ó mú pàwọ́ sọ sílẹ̀kùn, ó mú wíńdò wọn, ó mú búlọ́ọ̀kù fífọ́ dànù. Ẹ ó wá lọ channel bágbára ṣe máa wọnú inú ilé ọlá. Ẹ ó mọ̀ pé wọ́n tó fọ́ búlọ́ọ̀kù, àgbàrá tó ń bọ̀ yẹn, ìwọ ló kọ́kọ́ máa kọlù kó tó wọ wíńdò àtẹnudọ̀nà tá a ru gbogbo yín dànù. DKY, afọ́júdà, afọ́júdà. Ẹ látàrí pé ilé ọlá wíwó lẹ́ ń ṣe, látàrí pé ilé ọlá wíwó lẹ́yìn ọ̀la yò àṣẹ gbogbo àwọn sísá wa, brọ́dà wa tó wà lamẹ́ríkà, ẹ aṣọ náà là wà fún wọn. Ẹ àánú ẹ ṣe mí, tèmi ṣe. Ó mọ nǹkan tó wà lẹ̀. Ṣé o rí àwọn ará Facebook yìí? Àwọn ará Facebook yìí, o Dangote wà nù wọn lóòkì, kò lè yí ẹ. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ 20, 25, 30, 40, ah, wọ́n gbé dání jù. Àwọn ìyá kan wà, wọ́n bímọ mẹ́rin, wọ́n bímọ márùn. Àwọn ìyá yẹn, àwọn ọmọ wọn gbé dání, wọ́n di àwọn ọmọ wọn lọ́rùn ọwọ́ mu ní ó yá, Èkó yá, ẹ wá lọ ralẹ̀. Ṣó dẹ̀ ráwọn ìyá tó ń ralẹ̀ lọ́wọ́ mi yẹn, Kàbírù? Àwọn ìyá tó ń ralẹ̀ lọ́wọ́ mi yẹn, ǹjọ́ mọ̀ pé àwọn ọmọ wọn tó ń bá kọ́lé sínú California Paradise City, ṣó mọ̀ pé àwọn ọmọ wọn ní ẹ̀tọ́ láti dupò governor, láti dupò rep, láti dupò chairman? Àwọn ọmọ wọn ní ẹ̀tọ́ sí political post. Àwọn ọmọ tó ti lọ gba training nílùú òyìnbó, tó ti jẹ́yàn nílùú òyìnbó. Ẹ ń wo Sanwó-Olú lẹ́nìí, tó bá jẹ́ pé ìyá ẹ̀ gbé lọ London àti America, kí ìyá ẹ̀ wá lọ máa ṣe fracas, ṣé Sanwó-Olú á wà lẹ́kọ̀ọ́ láti di governor lẹ́nìí? Jọ wo, títọ́ ọ̀rọ̀ ń bọ̀. Èmi ni àwa, èmi ni máa fọ bímọ gbàgbé òṣì. Sórí Yorùbá Nation yẹn, òtítọ́ la máa fi gbà á láì bú any government. Àwa náà máa rọ́jú ni tá a máa ní majority property. Àwa team up, àwa lẹ́nu nídìí nǹkan wa. This is what we want. Lórí ọmọ Ìgbò wa ń gbé gbàbò lẹ́kọ̀ọ́ gbàtà pẹ́ sábọ̀dù ti ba gbogbo ẹ̀ jẹ́. Gbogbo yín ti lọ há sọ̀hún pẹ̀lú àwọn ọmọ yín tó yẹ kó wá gbé gbàbò ń bí. Gbogbo yín ẹ ti há sọ̀hún. Ẹ sábọ̀dù, ìwọ Kàbírù, ìwọ yìí, Ìjẹ̀bú tó ń lọ lẹ́nìí, tó tọ̀rọ̀ bá wà lẹ́nu ẹ̀, tó ò ṣe fracas, Ìjẹ̀bú tó ń lọ lẹ́nìí yẹn, o mọ̀ pé without anybody donating kọ́bọ̀ fún ẹ, tó ń sòótọ́, o mọ̀ pé o lè gbígbá councillor tí wàá bá jáde tá a bá endorse ẹ látàbújá wá sílẹ̀. O mọ̀ pọ́wọ́ kan wọ́n máa ní kán fún ẹ. Ìwọ ò mọ̀. Àánú ẹ ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Ìwọ múra sí fracas, jẹ́ káwa máa ṣe warriors wa lọ. Oyè aráyé á rí olóríire láàrin wa àtà olórí ibú. Gistlover dàlẹ́ ni àwọn onítíátà tẹ̀ ń pàtẹ́wọ́ fún lánàá, tẹ́ ẹ rò pọ́n jẹ́ bàbàrà, pọ́n jẹ́ èèyàn, kí ni koríire tẹ́ ẹ ti fi sọ pé wọ́n ti ṣe? Torí irọ́ náà ń tà. Picture ta lẹ ní kí n post lọ́dọ̀ ẹ sábà gbẹ̀rígbẹ̀. Lizzy should start posting his family picture. Family picture ta ni? Mercy Ademola, family picture ta ni? Ṣé DKY? No, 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 we don't do that, we don't do that. Ẹ mọ̀ pé kí n tó lè bínú sí yàn, ó níbi tó máa ṣẹ̀mí dé. Mi ì ṣèyàn bẹ́ẹ̀.
Kí n tó lè bínú sí ẹ, torí ibi tí n bá ti bínú, ibẹ̀ máa bàjẹ́, bọ̀ máa fún ẹ ní long rope. Má gbọ́.
Ṣé bóyá ń sọ̀rọ̀ látàárọ̀? Ṣé bóyá ń bá Anamáyọ̀wá ṣeré pa? Ọ̀rọ̀ yẹn ń dùn ún kò.
Thank God, thank God. Ṣe bó ṣe ń bá Anamáyọ̀wá ṣeré pa? Òwò mọ̀ pé ó mọ̀ pé mo ń bá Anamáyọ̀wá ṣeré pa yẹn. Esabod ò ní ṣerú ẹ̀ láyé. Ìwọ DKY ò ní ṣerú ẹ̀ láyé. Dọ̀kásì ò ní ṣerú ẹ̀ láyé. Ìwọ náà mọ̀, torí òtítọ́ ni mo gbé wá. I'm a leader. I'm a mother, not a murderer. I'm a builder, not a destroyer. That is a symbol of a good mother and a good leader tó gbé òtítọ́ dání. Good leader tó gbé òtítọ́ dání. Kò sí bí ogun yẹn ṣe lè le. Ńgbà tá fọ́jú wá, orí pé mi ò bá fọ́jú jà dọ̀la. Mo kọ̀ wá explain the truth. Ó dẹ̀ take me time kí n tó gbé ẹ̀rí bó ṣe gbowó wá. Afẹ́ tó 3 months. Ó ti ń ṣe, tó ti ń yíwọ́ mọ́ mi, tó ti ń yíwọ́ mọ́ mi, tó ń pariwo, mi ìfóhùn kọ́bọ̀, mi ìfóhùn ₦1, mi ìfóhùn kọ́bọ̀, mi ìfóhùn ₦1, mi ìfóhùn kọ́bọ̀. Anamáyọ̀wá tó dárúkọ yìí lọ béèrè, mò ń bẹ̀ ni, ẹ má dà sí, ẹ filẹ̀, ẹ máa wòran, ẹ má, ẹ̀yin ṣáà máa wòran. Torí leader ni mí. I am here for a purpose, not for destruction. Wàá wá rí wípé warriors, olóríire ni wá. Tó bá jẹ́ pé òtí, tó bá jẹ́ pé irọ́ la gbé dání, tẹ́rù ń bà mí tí mo ti ṣaburú gbogbo ẹ̀dá tí ò ṣẹ̀ mí, tí mo ti wá sọ̀rọ̀ wọn láìdá fún MHM. Ah, máa dá sí rọ́ọ̀fù ni bẹ́ẹ̀ Esabod ṣe máa ń ṣe àtiwọ́ náà yẹn àti Dọ̀kásì yẹn bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn, máa dá sí rọ́ọ̀fù láti sáré kó èèyàn jọ fira pity. Orí pé mi ò kó èèyàn jọ láti fira pity. In fact, mo tún ready àti fira mi lẹ̀, mo ready àti fira mi ṣe sacrifice kánà Máyọ̀wá lè achieve anything tó bá wà lọ́kàn ẹ̀ báyìí. That is quality of good leader. Tó bá yẹ pé bẹ́ẹ̀ Esabod ṣe ń ṣe nìyẹn, àní dé junction yìí. Bọ́ Esabod lè ṣe bẹ́ẹ̀ torí bí kéèyàn kú lòun ti ń jẹun. Ó sọ olóńdùn, ó mọ̀ mí dáadáa o, ó máa dùn mí, kò wá ní dùn mí torí iṣẹ́ tí mo ti ṣe for years ni, image tí mo ti build, personality tẹ̀yìn ti bàjẹ́, tẹ máa ń pè ní gbépo sí kò ẹ̀ wẹ́dà ni. Ó rí pé ìwọ sáré gbé orúkọ tẹ́ ẹ fi bàjẹ́ yẹn, ó sáré gbé wá. Tèmi dẹ̀ mọ̀ pa orúkọ yìí, mo ti bọ́ṣọ ẹ̀ kúrò lọ́rùn ẹ̀. Ó máa dùn mí. Ó rò pé kò ní dùn mí. Ọ̀rọ̀ tí sister mi sọ kọ́ ló ń dùn mí, n tí sister mi ṣe kọ́ ló ń dùn mí, ṣùgbọ́n aṣọ tẹ́ ẹ ti dàwọ́, tèmi ti bọ́, tí mo fi ń yan gàn pé ṣó tán, ṣó dẹ̀ change, ṣó tán, ṣó ṣe gbá, ṣó tán yín, òun ló ń dùn èmi. Kò get it straight ló fẹ́ dùn mí bẹ́ẹ̀. She's an adult, she's a mother, she's a good wife, she's a good wife. She said something yesterday, bóyá Lizzy ló ń gbé kinní kan, bóyá Lizzy ló ń rán èèyàn kan. Thank God pé she knows how I used to come to her and say, irọ́ àná máa wẹ̀, máa ṣe lè àní máa ṣe lè máa ṣe tọ̀hún àní ẹ̀ stop ẹ̀. Ah, ẹ jẹ́ ká máa gbórúkọ tó da yẹn lọ. Ó rí pé orúkọ tèmi ò fẹ́ kẹ́ pé yẹn, ìwọ sáré wá pé, ó wá pé wẹ́dà lọ́dọ̀ tiẹ̀ ló dẹ̀ ti jẹ́ wẹ́dà. Lọ́dọ̀ tèmi, she is not a welder. She is my very good sister that I love, and I love her still. Ìyún ẹlẹ́ran ara ni. Ìwọ ò lè wait kó ṣe kinní yẹn fún mi, àbí orúkọ tẹ́ ń pè láti ilẹ̀ yẹn, ẹ̀yin ò lè move on. Ẹ lè wo tóore tó ṣe láàrin ọdún mẹ́rin márùn yẹn, kẹ́ẹ̀tì ẹ̀ gbàgbé orúkọ yẹn for life, kẹ́ má pè bẹ́ẹ̀ mọ́. Ẹ lè wait, ẹ lọ lúgọ ni pé kí ni aṣọ orúkọ aṣọ tẹ́ ẹ gbé wọ̀ yẹn ó wà ń bì. Orí kò sáré wá pè wẹ́dà. Èmi gan tó ní mò tó sọ pé ọ̀rọ̀ yẹn dùn, ṣé mo pè ń wẹ́dà? Mi ò pé bẹ́ẹ̀. You cannot move on from that destruction part. Gbà tí mo fẹ́ di tí mo fẹ́ address Fọlá lánàá, Àfi tẹ́nu ìṣó bá kó sí mi lẹ́nu, mò ń pe Fọlá, Fọláṣadé Sàríyù, torí ohun tó ṣẹlẹ̀ sí dùn mí, despite the fact pọ́ta mi ni, bó ti ṣèkà fún mi, ara ẹ̀ ló ṣèkà fún. Gbogbo ohun tó rò pé òun ṣe fáwọn ọmọ mi, orí àwọn ọmọ ẹ̀ ló ń lọ. Ó dùn mí, wọ́n fi ṣe ọmọ ọ̀dọ̀. Ó dùn mí, ó dùn mí wọnú bó ṣe jọ́ta mi tó, torí mi kì í fẹ́ kí nǹkan, mi kì í fẹ́ kójú èèyàn bàjẹ́. Àbúrò pé títẹ̀ èèyàn bá bàjẹ́ ní títí ẹ máa dà. DKY ṣùkẹ́ ṣùkẹ́. Gistlover bó ṣe sáré tó, ó ń sáré gan, ó jẹ́ nǹkan kan, ó ń dà lẹ́ni. Bí Dorcas ṣe sáré tó, ó rí bí Dorcas ṣe kó orí gbogbo yín sápò ni bò, nítorí orí burúkú ni Dorcas ń fa yí ẹ̀ ṣe. Kí ló ṣẹlẹ̀ sí Dorcas nígbà tí Dorcas máa ṣubú? Kí lórí tó ṣe? Ó ṣubú sínú ọ̀gbun ayé, torí ní gbogbo ayé Dorcas, Dorcas ò build àwọn èèyàn, àwọn tí ó pàjẹ́ ló ń build true bára. Ó rí ni sójú ojú òtí ẹ DKY, ó yẹ kó lọ analyse Fọlá, ó yẹ kó lọ àsìkò yìí ibẹ̀lẹ̀ tí máa mọ̀ pé kò sí olóòótọ́ lórí Facebook. Ká má rí ẹ̀dá kan láti pe Fọlá ṣàkíyèsí àtàwọn tó mú lọ ṣe ọmọ ọ̀dọ̀ pé ṣé ohun tẹ́ ẹ mú lọ ṣe rèé? Kí ló ń ṣe nílé yín? Kí ló ń ṣe lọ́dọ̀ yín? Ṣé ohun tẹ́ ẹ mú lọ ṣe rèé? Ṣó yẹ kẹ́ ẹ portray ẹ̀ báyìí lójú àwọn tẹ́ ẹ ti bá titi ẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀? But you guys are liars and destroyers. Ẹ ní ohun tó dáa kẹ́ ẹ dunnú sí, ohun tó ń ja, tó ń fa ìjákulẹ̀ fún ẹ̀yin fúnra yín lẹ máa ń dunnú sí. Lizzy tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ lójoojúmọ́, kí ló ṣe? Èèyàn ló palẹ̀ mọ́ dídí ìyá èèyàn kan tó fokùn sí lọ́rùn, tó sọ ọ́ dẹrú nínú ilé, and none of you even say a word. Àmọ́jọ́ tán bá wá fokùn sọmọ tiyín náà lọ́rùn, ẹ wá máa wá justice kiri. Òun lẹ rí tó ń portray kiri yẹn. No single speaker ló condemn act tó ń ṣe yẹn. No single speaker. Kàkà kẹ́ condemn act yẹn, ẹ gbójú ni, ẹ gbójú, torí ẹ ti rọra yín pin pé ẹ lè jẹ́ èèyàn. Èlò náà ń gbọ́ ọmọ ọ̀dọ̀? Èlò náà ń gba house help? Bí Bobrisky bẹ́ẹ̀ ṣe condemn ẹ̀ tó, a sì máa ń rí tó máa ń pa àwọn ọmọ ọ̀dọ̀ ẹ̀ lágbájá tẹ̀mẹ̀dò. A máa ń rí Bobrisky tó ṣe ń pe àwọn ọmọ ọ̀dọ̀ ẹ̀ tó jọ́kùn tó jẹ́, sorry, má bínú, ẹni tó jẹ́ cross trader ẹ̀ cross dresser, ó sì ń pa àwọn ọmọ ọ̀dọ̀ ẹ̀. Àwọn òrówó gbọmọ ọ̀dọ̀. Ṣẹ́ni tí òrówó gbọmọ ọ̀dọ̀ ló fẹ́ yọ yín nínú wàhálà? Ṣẹ́ni tí òrówó gbọmọ ọ̀dọ̀ ẹ lẹ wá fẹ́ pákéjì fún wa pé ó jẹ́ bàbàrà nínú ayé? Ẹni tí òrówó gbọmọ ọ̀dọ̀, none of you, nobody spoke about that thing. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹni tó dẹ̀ ń fi wọ́n ṣọmọ ọ̀dọ̀, strategy ni, strategy ni. Àwọn tó kójọ tó fi ń ṣọmọ ọ̀dọ̀, ó ti bà tiwọn jẹ́ nú ayé. Ó rò pé òun fẹ́ fi wọ́n get back sáwọn tí ò ṣẹ́ tó ń lépa wọn. Àbálọ àbábọ̀, àwọn tó kó lọ àtòun fún rẹ̀ làwa tá a ní làákàyè, tá a ní òye, la mọ̀ pé lórí burúkú leléyìí. Àbíjọ́ tó ti ń ṣẹ̀sín ẹ̀, àfi tó bá ṣẹ̀ṣẹ̀ lọ gbọmọ ọ̀dọ̀ lọ́la, kò rówó gbọmọ ọ̀dọ̀ nínú ilé ìyàwó ilé onílé lálọ́ mú kúrò nílé ọkọ ẹ̀. Ìyàwó ilé onílé wọ́n á yanjú àwọn tó ń fẹ́ yanjú nú ẹbí wọn, òun náà fi ń ṣe ọmọ ọ̀dọ̀. Nobody spoke about that. Ìwà ẹranko, ìwà ìkà, ìwà èṣù, ìwà ọ̀dájú. Wàláì tàlá, nígbà tí mo rí kinní yẹn, tí n bá sọ nǹkan tó ṣẹlẹ̀, tí n bá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín, ẹ ní believe mi. Ṣé kí n sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀?
Nígbà tí mo rí kinní yẹn, ṣe believe pé mo dẹ̀ ṣí wardrobe, mo dẹ̀ ń ṣaṣọ, mo wá kaṣọ yẹn lẹ̀. Ẹni kí ló wà lọ́kàn mi? Bíi kí n sáré lọ pé má wọ nǹkan yẹn, gba ilé, gba ilé, gba ilé, kò wọ̀. Kò ń ṣe pé kò láṣọ o, bò ṣerú aṣọ bẹ́ẹ̀ ló yẹ kán dà wọ́ lójú aráyé? Ṣerú aṣọ bẹ́ẹ̀ ló yẹ kán wọ̀ fún? Ṣerú position yẹn ló yẹ kán fi sí lójú gbogbo aráyé tó ń wò ó wípé àwo bí tó máa gbé iye pa máa wò ń gan ló ti ẹ̀ ń wò pé bo lèèyàn kan máa gbé gbà? Gbogbo aráyé tó ń wò wípé à àbáwọn people ìfẹ́ help ẹ̀ tó tọ́. Àwọn olórí burúkú tó gbé lọ, wọ́n fi wá hàn aráyé wípé a lóore kan tá a fẹ́ ṣe fún o, a kò bá tiẹ̀ jẹ́ ní o, gbígbé lọ tá a gbé lọ, ẹrú làwa fi ń ṣe ń bí o. Ta ni nínú èmi àti yín tó ń wò mí láàárọ̀ yìí tó pray kan ṣe bẹ́ẹ̀ fọmọ ẹ̀ nǹkan ṣe fún Fọlá? Ẹ rò pé tán bá yí ọwọ́ aago láàárọ̀ yìí, tí Fọlá bá rí orí ọ̀fẹ́ tó rí, kí Mr. Lawal máa fún ní one, kó máa fún ní ₦1,000 láàrin ọdún 10, ǹjẹ́ tó bá lọ consult ẹ̀ pé máa bọ̀, máa bọ̀, a fẹ́ ràn ẹ́ lọ́wọ́, a fẹ́ kọ́lé fún, a fẹ́ ra mọ́tò fún ẹ, ǹjẹ́ rò pé ó máa tẹ̀lé wọn? Òun náà fi ń sọ wípé ìrírí ayé làgbà ọgbọ́n. Ẹni tó ti bí àwọn ọmọ tó ti gbọ́n, àbí táwọn ọmọ ẹ̀ bá fẹ́ wá sọ ìtàn lọ́la, wọ́n á ní ìyá àwọn ti ṣọmọ ọ̀dọ̀ nílé lágbájá rí. Kò dé sí spíkà kankan tó sọ̀rọ̀ ń pa kínní yẹn. Kò sí spíkà kankan. That is why I don't listen to people. Olóyè pé ẹ lè gbà mí mọ̀ràn, torí mo máa ń wo àwọn òtítọ́ tó yẹ kẹ́ ẹ sọ, kẹ́ ẹ sọ. Kò ń ṣe pé èèyàn beef wọn. Kí ni kí náà ní téèyàn fẹ́ beef? Ẹ̀yin lẹ gbé lọ níbi tán ti gbalé fún ilé half a million nígbà yẹn, ilé 2 million nílé ní or ₦3 million. Ẹni tó ń ra crostor iyebíye owó fún millions of naira, iye ẹni tó gbé ₦10 million lẹ̀ fún bóyá joyè, wọ́n wá sokùn mọ́ lọ́rùn, wọ́n wá wà kísà fún, ó wá gbé sponge sórí. Mo fẹ́ lè sáré lọ máṣọ fún pé no, don't dress like this. Who is that? Okay.